Bàbá Dàda jẹ́ Dàda, bàbá rẹ̀ Dàda ni, gbogbo àwọn ọmọ tó bí Dàda ni, èmi tí mo jókòó yìí Dàda ni. Bàbá Ṣómóyè yìí, ó jẹ́ olùdásílẹ̀ ìjọ The Church of the Lord of Israel.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń wò wá. Àwa náà ni ẹlòmíì kọ́, White Nation Entertainment. Ẹ ṣáà máa bá wa tẹ̀ ẹ́, ẹ subscribe fún wa, ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì bá wa pín link rẹ̀ káàkiri, nítorí ohun tó ń ṣe wá láǹfààní la ó máa rí nínú ẹ̀. Ẹ máa bá wa ká lọ. A máa rìn lónìí, a lọ káàkiri, a dé abúlé kan tí wọ́n ń pè ní Dàda ní ìjọba ìpínlẹ̀ Ọbáfẹ́mi Owódé ní ìpínlẹ̀ Ògùn. Nígbà tí a dé abúlé yìí, ohun tó ṣe wá ní kàyéfì tá a rí níbẹ̀ pọ̀ jàǹtìrẹrẹ. Bàbá tí wọ́n wà lábúlé yìí, tí wọ́n ń pe bàbá yìí ní Abis Samuel Ṣómóyè, tí gbogbo èèyàn mọ̀ sí Ablem Ṣómóyè, tí wọ́n dá ìjọ The Church of the Lord of Israel Aládùúrà sílẹ̀. Abúlé yìí gangan gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa. Ibẹ̀ ni Ọlọ́run ti pè wọ́n. Wọ́n sọ fún wa, wọ́n jẹ́ kó yé wa yìí pé bàbá yìí dáadáa ni, bàbá rẹ̀ dáadáa ni, bàbá bàbá rẹ̀ dáadáa ni, gbogbo àwọn ọmọ tí wọ́n bí pátápátá dáadáa ni, àti gbogbo àwọn tí wọ́n bí ní abúlé yìí dáadáa ni gbogbo wọn.
Èmi ni Deputy Primate Gabriel Ṣómóyè nínú ìjọ The Church of the Lord of Israel. Bàbá Dàda jẹ́ Dàda, bàbá rẹ̀ Dàda ni, gbogbo àwọn ọmọ tó bí Dàda ni, èmi tí mo jókòó yìí Dàda ni, bàbá tó bí mi náà tá ń pè ní Absalem Ṣómóyè Dàda wọ́n ṣe ń pè wá ní abúlé Dàda, bàbá Dàda.
Ọ̀pọ̀lọpọ̀ olùdásílẹ̀ ìjọ ló ti abẹ́ bàbá wa Abis Samuel Ṣómóyè jáde. Àwọn tí wọ́n kúrò ní abẹ́ bàbá wa nìwọ̀nyí. Ẹ gbọ́ lẹ́nu àwọn bàbá wa.
Bàbá Ṣómóyè yìí, ó jẹ́ olùdásílẹ̀ ìjọ The Church of the Lord of Israel. Abẹ́ ẹ̀ ni gbogbo àwọn ìjọ ti jáde. Abẹ́ ẹ̀ ni Ògèrè Ọ̀ṣìtẹ̀lú lógèrè, abẹ́ ẹ̀ ló ti jáde ní Dàda ń bí. Gbogbo àwọn ìjọ ẹ, abẹ́ wọn gangan gan ní Dàda ń bí òní wọ́n ti jáde, òní wọ́n ti gba iṣẹ́ ìránṣẹ́ láti tẹ̀síwájú lọ sí ibikíbi tí wọ́n lọ.
Lẹ́ẹ̀kan mo sọ fún wa wípé Olúwa ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lọ́wọ́ bàbá yìí. Ẹ wá jẹ́ ká wò ó, kí ni àtìlẹ́yìn pàtó tí bàbá ẹ̀ ní láti ọ̀dọ̀ Ọlọ́run wá? Odò kan wà ní abúlé yìí tí wọ́n ń pè ní odò Dàda. A gbọ́ wípé tí aláboyún bá mu omi yìí, tó bá sọ pé wọ́n máa ṣe operation fún un, yóò bí wẹ́rẹ́. Tó bá sọ pé ẹnì kan wà kò lè rí ọmọ bí, Ọlọ́run yóò fún un lọ́mọ. Tó bá sọ pé èèyàn níṣòro, tó bá dé abúlé yìí, tó bá fomi yẹn wẹ̀, gbogbo òkè ìṣòro rẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní ẹni tó bá ní ọdẹ orí, tó bá fi omi yìí tó bá fi wẹ̀, tó bá bù mú bẹ̀, Olúwa yóò jẹ́ kí ọdẹ orí rẹ̀ kí ó lọ. Ẹ tún gbọ́ lẹ́nu àwọn bàbá wa.
Lákòókò yìí, kémi tó gbọ́njú lodò yẹn ti wà, odò ìṣẹ̀ǹbáyé ni. Odò yìí jẹ́ odò kan tó ní agbára. Èmi tí mo jókòó, inú ẹ̀ ni mo ti ń jẹ, inú ẹ̀ ni mo ti ń mu, inú ẹ̀ náà ni mo sì ti ń dá ọlá. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ lo omi yẹn fún tí kò ṣe. Mi ò lérò pa àìsàn kan débí tí wọ́n gbé dé pẹ̀lú omi tí n bá ti fún wọn, ẹnìyẹn máa sàn. Ó sọ yìí jẹ́ odò ó ní agbára púpọ̀ bó ṣe wà níbí. Odò yẹn kò ṣeé fojú di, omi kò dẹ̀ ṣeé mú, afẹ́fẹ́ kò ṣeé mú, omi kò ṣeé mú lọ́wọ́ ọ̀rúnmalẹ̀ àti igba ìmalẹ̀. Bẹ́ẹ̀ ni omi dẹ̀ jẹ́ omi ìṣẹ̀ǹbáyé alágbára títí dàkókò yìí. Omi tá à ń sọ yìí, wọ́n ń wá láti Tàbórà, wọ́n ń wá bù. Tá a bá fẹ́ ṣe ìsọ̀kalẹ̀ orí òkè wa, omi jẹ́ gbogbo nǹkan táwọn ènìyàn máa wá, wọ́n máa gbé kẹ́ẹ̀gì wá ni fún ìwòsàn tara. Bí ọyàn ń dùn nìyẹn, omi á wòsàn. Bí èèyàn ní ọdẹ orí, tó bá lọ wẹ̀ lódò yìí, yóò sàn. Béèyàn bá ní nǹkan tó jẹ́ pé ó ń bàjà lágọ̀ọ́ ara, tó bá ti bu omi lọ sílé rẹ̀, omi ìṣẹ̀ǹbáyé ni, omi ìwòsàn dẹ̀ ni, omi ìtúsílẹ̀ dẹ̀ ni. Ní Anthony Adeleke Adéjọbí, primate Ọ̀ṣìtẹ̀lú lógèrè tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn ò lè ṣe kán má wàá bu omi tó ṣe ìwòsàn fún wọn. Bẹ́ẹ̀ náà ni ní Ìpara nílùú Ṣàn, wọn ò lè ṣe kán má wàá bu omi kó ṣe ìwòsàn fún wọn.
Bẹ́ẹ̀ náà ni ní Abẹ́òkúta, wọn ò lè ṣe kán má wá bomi ní ẹ̀ka àjọ wa yàtọ̀ sí ẹ̀ka àjọ wa, torí omi gangan ní gbogbo wọn wọ́n ṣe ń wá síbí.
Odò yìí, wọ́n ní ẹja inú rẹ̀ a ò gbọ́dọ̀ jẹ ẹ́, a ò gbọ́dọ̀ pa á. Tá bá wá pa á, tá bá sè é, wọ́n ní kò ní jiná. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lẹ́nu àwọn bàbá wa.
Abáláyé wọn kì í jẹ o, kì í ṣẹja téèyàn ń pa jẹ, wọn kì í pa ẹja yẹn jẹ. Ẹni ẹja bá wùn yóò lọ rẹja lódò ni. A ti kìlọ̀ fáwọn èèyàn kó má pa ẹja yẹn, kó má dẹ̀ mú wá sílé, wọn kì í pa. Tán bá dẹ̀ sè, kò lè jiná.
Abúlé Dàda, Abúlé Dàda tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé nípínlẹ̀ Ògùn, níbi tí a ti bí bàbá wa Habeeb Samuel Somoye, olùdásílẹ̀ ìjọ The Church of the Lord of Israel káàkiri gbogbo àgbáyé. Ìjọ The Church of the Lord of Israel àkọ́kọ́ leléyìí tí ẹ̀ ń wò lójú fọ́nrán wa yìí, tí bàbá wa Habeeb Samuel Somoye tí wọ́n dá sílẹ̀. Òun náà sì ni international headquarter wa. Ìjọ tí ẹ̀ ń wò yìí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdásílẹ̀ ní ìjọ aládùúrà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti dìde lónìí. Nínú àwọn tó dìde lábẹ́ bàbá wa ni Bàbá Ọ̀ṣítẹ̀lú, olùdásílẹ̀ ìjọ The Church of the Lord Aládùúrà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ilé tí ẹ̀ ń wò yìí ni à ń pè ní ilé ìgbàgbọ́ Mission House tí bàbá wa Habeeb Samuel Somoye tí wọ́n ń lò nígbà ayé wọn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú láti máa wo gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún bàbá wa yìí tí ó sì parun láti ọjọ́ ìwá títí di ọjọ́ tòní. Kọ́lọ́run kó bá wa fi ọ̀run kẹ́ bàbá wa náà. Àmín. A tẹ̀síwájú láti dé odò tí bàbá wa fi ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nígbà ayé wọn, tó sì ń fọhùn síbẹ̀. Bàbá wa Habeeb Samuel Somoye, odò ọ̀hún náà ni wọ́n ń pè ní odò Dàda. Odò yìí ń ṣiṣẹ́ ìwòsàn fáwọn tí ó gbàgbọ́ nínú rẹ̀. Tí aláboyún ọjọ́ pípẹ́ bá dé odò yìí, yóò bí wẹ́rẹ́. Tí àgàn bá dé odò yìí, yóò tọ́wọ́ àlàbòsùn. Táláìsàn ọjọ́ pípẹ́ bá dé odò yìí, yóò rí ìwòsàn. Kí Olúwa kí ó wà pẹ̀lú wa, kí ó sì pẹ̀lú ẹ̀mí rẹ̀.